Bàbá Tinubu, how far? How market? Hey! How far ni mo gbé wọlé. How market ló bá dé. Bàbá Tinubu, how far? How market? Báwo lẹ ṣe rí sí nísìn? Because a sọ fún yín ẹlẹ́gbọ̀n ẹlẹ́gbà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńlá ayé, mo kí yín ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Mo kí yín ní kí ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ ojíire o. Mo kí yín ní tọlọ́gun, mo kí yín tẹlẹ́ṣọ̀, mo kí yín ní kí akọni obìnrin. Mo kí ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ dúró tán, ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ dúró pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, mo kí yín o. Now, ẹ̀yin èèyàn wa, ó sì ń ṣiṣẹ́ lẹ̀ o. Buhari ti kó fún Tinubu o. Ẹ wá wo bí Buhari bó ṣe tú àṣírí Tinubu. Ìyẹn ló pè wípé tí àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀. Bàbá Tinubu, how far? Tá a bá ń sọ fún yín pé Fúlàní ò kì í forgive forget, Fúlàní ò kì í forget, Fúlàní máa rángó, Fúlàní máa pay back. Á dàbí wípé àsọdùn là ń sọ. À ń sọ fún yín pé Fúlàní ò dáa. Ẹ jẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ẹ jẹ́ ká gbára wa kúrò lọ́wọ́ Fúlàní. Ẹ jẹ́ ká dá dúró. Ìran Yorùbá ti tó dá dúró. Kò sí nǹkan tí wọ́n fi ń dúró bí orílẹ̀-èdè tí àwọn ọmọ Yorùbá ò ní. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ gbọ́, ẹ gbà. Eégún yín wá ti kọ́kọ́ jó báyìí, ẹ wá padà wá wòran, because ó ṣùọ̀ fún mi pẹ̀lú gbogbo àṣírí yín tí Buhari tú yìí pé ẹ máa máa wò báyìí ni pé hèé, ọmọ Fúlàní jọ́ kínní àná tó ṣèkínní tó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó ṣèkẹta ó lulẹ̀, ó wá sunkún bí egbére. Ẹ̀yin lẹ wá rẹ̀ lẹ́kún, tẹ wá gbé débi tó fẹ́ dé. Ó máa shock yín wípé òun ló wá padà bẹ̀rẹ̀ sí ní yọ ṣùtì ètè sí yín. Ó máa shock yín, bàbá Tinubu, wípé Buhari ló wá padà dẹni tó wá kó fún yín left right, tó wá padà gbé yín tàbàyè, tó wá padà tú àṣírí yín síta. Gbogbo ẹ̀yin ọmọkọlẹ̀ Yorùbá, ṣẹ́ ti ró ẹnu lẹ̀, ṣẹ́ ti rẹ́nu ọkọ́, ṣẹ́ ti rójú ayé lóde? Ṣé gbogbo wa la rántí? Ẹ jẹ́ ká sáré flashback. Ṣé gbogbo wa la rántí nígbà election tí bàbá Tinubu bọ́ síta tó wá tú àṣírí Buhari, bó ṣe débẹ̀, bó ṣe jẹ́ president, bí wọ́n ṣe ṣe alátìlẹyìn fún, bí wọ́n ṣe sọ fún wípé kó má sunkún mọ́ nígbà tó ṣèkíní tó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó ṣèkẹta ó lulẹ̀, ọwọ́ rẹ̀ lẹ́kún. Wọ́n wá gbé ọpọlọ lé lọ́wọ́, wọ́n wá ṣe kíni, wọ́n wá gbé ọ̀nà, wọ́n wá la ọ̀nà sílẹ̀ fún Tinubu, fún Buhari. Buhari wá gbabẹ̀ kọjá, ó wá jẹ president one, ó jẹ president two. Bàbá Tinubu bọ́ síta, wọ́n ròyìn bí Buhari ṣe ń sunkún nígbà tó fẹ́ di president, tó jẹ́ pé àwọn làwọn ṣe alátìlẹyìn fún. Buhari náà ti wá bọ́ síta ń sìn, ó ti wá tú àṣírí èmi ló kàn. Buhari ò tiẹ̀ ṣe sùúrù kí Tinubu lọ 4 years pé kò ṣe sùúrù o. Gbogbo ọ̀nà ní àwọn people máa fi deal pẹ̀lú bàbá Tinubu. Kò wá sí bó ṣe lè deal pẹ̀lú bàbá yìí tó. Ohun tí bàbá Tinubu máa jẹ́, bàbá ti jẹ́. Ẹ̀yin innocent people lẹ máa forí kò. Wọ́n níbi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ni ò ní gbérí. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé bàbá Tinubu, ẹ̀yin tẹ́ tẹ̀lé wọn Nàìjíríà, ẹ̀yin tẹ́ fojoojúmọ́ sunkún, ẹ̀yin ló kàn, ẹ̀yin lẹ máa máa forí kò nǹkan tó wà lẹ̀. Ẹ̀yin nìyẹn máa jẹ́. Ẹ̀yin ọmọ aláìlẹ́nìyàn, ẹ̀yin oníjó 1,000, 2,000, àǹkárá ọ̀pá mẹ́rin, rice dìríkà kan, ẹ̀yin nìyẹn máa jẹ. Iye ò lè jẹ bàbá Tinubu. Kò sí irun tún tí Fúlàní fẹ́ fi bàbá Tinubu pa. Kò lè gba owó tí bàbá ti ní, kò dẹ̀ lè pa orúkọ wípé wọ́n jẹ president of Nigeria, kò lè pa orúkọ yẹn rẹ́ fún bàbá Tinubu. Wọ́n ti mú oyè yìí jẹ ná, ẹrẹ̀nà tẹrẹ̀nà àbí tẹrẹ̀nà kọ́ lẹ máa ń pè. Bàbá Tinubu ti mú oyè yìí jẹ tẹrẹ̀nà, ó mú jẹ, ó jẹ president tẹrẹ̀nà. Bàbá ti jẹ president eléyìí ná. Ẹ̀yin innocent people ni yẹn máa jẹ́.
A sọ fún yín pé tí bàbá Tinubu bá débẹ̀ yàrá ò ní rokùn, ara ò ní rẹ̀ dìyẹ. Ibi tí bàbá Tinubu lọ yẹn, bàbá Tinubu máa jẹ́ kábàámọ̀, wọ́n máa regret. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ gbọ́. Bàbá Tinubu ṣe kí ni wọ́n ṣe títí wọn. Buhari wá padà wá fi ṣe fún wọn sí wípé eégún wọn tó kọ́kọ́ jó tí gbogbo yín rẹ̀rín kékèké nígbà tí bàbá ṣe ẹgbẹ́ kínní wá, èmi ló kàn, ó ṣèkínní, ó lulẹ̀. Bàbá tún fakọ síbi tó dúró sí. Ó ṣèkejì, ó lulẹ̀. Ó ṣèkẹta, ó lulẹ̀. Ó wá ń sunkún. Mo wá sọ fún wípé wá, ó ní bá ṣe máa ṣe tó fi débẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tinubu náà wá sẹ́ńtì mamọ́kọ̀, ó wá pẹlẹngó, ó wá wo dáadé yín pé ìwọ ọ̀njẹ ẹ̀mẹ́ ọ̀njẹ president Nàìjíríà lẹ́ẹ̀mejì, ò ní rí ẹ̀kan jẹ gbádùn débi tó máa jẹ lẹ́ẹ̀kejì. Buhari ti pè Tinubu báàkì o. Buhari ti ṣíṣọ lójú eégún o. Buhari bá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí Tinubu. Ẹ̀yin èèyàn mi ò gbọ́rú eléyìí rí. Ẹni tí bàbá Tinubu gbẹ́ léyìn, ó ti padà wá fi eyín òun gé bàbá Tinubu jẹ. Bí bàbá Tinubu ṣe fẹ́ lọ ọdún 4 pé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, èmi ò mọ̀ o. Wọ́n ti wá sún bàbá Tinubu débi wípé tí gbogbo ọmọ Nàìjíríà bá gbọ́ wípé Buhari fẹ́ padà wálé ní, ó máa tẹ̀ka fún. Tí gbogbo ọmọ Nàìjíríà bá pé wọ́n pé Jonathan Goodluck ó fẹ́ padà gbé àpótí ìbò kó jẹ president of Nigeria, wọ́n máa tẹ̀ka fún. Níbi tí wọ́n wá fi bàbá Tinubu dé, kí ló mú bàbá Tinubu tó ń sá lọ sí France tó lọ wá support? Kí ló mú bàbá Tinubu tó ń sá kíjokíjo kiri? Gbogbo bí bàbá Tinubu dẹ̀ ṣe ń sá kíjokíjo, gbogbo meeting bàbá, meeting kọ̀kọ̀, gbogbo ìgbésẹ̀ tí bàbá Tinubu ń gbé, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀. Ṣẹ́ròbí lásán ni wọ́n fi Shettima tí ni wọ́n mọ̀ mọ̀ gbé Shettima tí bàbá Tinubu ni á lè máa fún wọn lọ́wọ́ gbogbo nǹkan tí bàbá Tinubu bá fẹ́ ṣe. Àbí bàbá Tinubu lè dá ẹ̀ṣẹ̀ kankan pa? Kò sáṣẹ tí bàbá Tinubu bá pa tí vice ò ní gbọ́ sí. Vice bàbá máa gbọ́ sí, ó máa kọjá ní orí table bàbá. Yes or no? Ó máa kọjá bẹ́ẹ̀. Wọ́n mọ̀mọ́ àdẹ̀dábọ̀, apariwo, apariwo, apariwo pé bàbá Tinubu, stop going there, bàbá Tinubu, don't do that. Ṣùgbọ́n ẹ̀yin kan ẹ ti bàbá lẹ́yìn nítorí ìwà olè, ojú kòkòrò owó. Ẹlòmíì títorí wípé tí Tinubu bá débẹ̀, kó lè fún òun ní post, kóun lè relevant, lẹ́lòmíì ṣe tẹ̀lé Tinubu. Ẹlòmíì torí owó ló ṣe support Tinubu. Ẹlòmíì ó support Tinubu torí agbára, torí power ló ṣe support Tinubu. Náà ẹ wá wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn. Gbogbo àwọn wèrè tí wọ́n torí nǹkan kan sí èkejì tẹ̀lé bàbá Tinubu, àárín wọn ò kọ́ wá yanjú tó wà lẹ̀. Àárín wọn kọ́ wá kébò sí o, aládùúgbò, ẹ gbà wá o, ebi pa àwọn èèyàn, àwọn èèyàn ti fẹ́ kú. Ẹ wá wo ẹnu lẹ̀, wo ẹnu ọkọ, ẹ wo ohun táwọn Fúlàní tí wọ́n fojú bàbá Tinubu rí. Buhari wá bọ́ síta. Buhari tó jẹ́ wípé òun ló yọ subsidy kí bàbá Tinubu tó débẹ̀. Buhari ló yọ subsidy kí bàbá Tinubu tó débẹ̀. Ẹ gbọ́ wérewère, Buhari wá padà dẹni tó wá ń gbé bàbá Tinubu tírábàyè. Ah, ó lẹ́tíkẹ́. Buhari wá padà dẹni tó wá gbẹ́nu sí mic lórí ọ̀rọ̀ ayé bàbá Tinubu. Ẹ jẹ́ a gbọ́ news, ẹ jẹ́ a gbọ́ ròyìn. Ẹ lọ́ pè ní ìròyìn gbàgbàgbà. Ẹ bá mi share o, ẹ bá wa share kó dọ̀dọ̀ gbogbo àwọn olóṣèlú yẹn, kó dé ọ̀dọ̀ gbogbo wọn, kó wá padà wẹnu lẹ̀, kó wẹnu ọkọ́, kó wá wo ayé wọn lóde, kó wá wo ibi tí ìrìnàjò wọn tó máa end up sí. Bí Tinubu ṣe fẹ́ lọ ẹlẹ́ẹ̀kejì, we shall see. Kódà káwa gan fọwọ́ lẹ́rọ́ báyìí, káwa Yorùbá Nation máa pariwo, Tinubu ò lè débẹ̀ lẹ́ẹ̀kejì. Èmi tí mo jòkó ẹ̀ mọ́ pẹ̀lú ẹni tí Tinubu fi gba admission ìrìn àjò July 1st, ó pẹ̀lú nǹkan tó fi fún Tinubu ní president. President tí wọ́n sì fún Tinubu, wọ́n mọ ibi tó máa ti yọ owó ẹ̀ láyẹ̀, wọ́n mọ ibi tó máa ti fìyà ẹ̀ jẹ́. Ìyà náà ló ti délẹ̀. Bàbá Tinubu, tí ẹ bá nífẹ̀ẹ́ ara yín, ó sì bà ní kò tí ì bàjẹ́. Ẹ tètè yọ àdá àti àáké tí wọ́n Nàìjíríà kẹ́pẹ́. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ máa regret láti ayé lọ́dọ̀ọ̀run. Ẹ máa regret láti ayé ìdẹnu inú sàárè ni. Ẹ máa regret látayé lọ dé ọ̀run ni ní ohun tí àwọn people máa fojú yín rí nísìnyí. Àwọn Yorùbá wo lẹ fẹ́ fi gba admission 2027? Àwọn Yorùbá wo, kí lẹ fẹ́ fi gbà ticket 2027? Tẹ bá gbọ́ stop ṣe bẹ́ẹ̀, Stop ṣe bẹ́ẹ̀, ẹ jà connect MP. Stop sọ bẹ́ẹ̀, òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn bá dé. Ó yá, MP tọ̀. Ah, ọlọ́lọ́wọ́jọ́ tí mo ti charge ẹgbẹ́ yìí. Ẹ jà connect, ó yá, news, ẹ gbóhùn sókè.
Ọ̀kan pàtàkì lára àwọn òṣìṣẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò àti olùkọ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Itse Sagay, tó tún jẹ́ àgbà agbẹjọ́rò, ìyẹn Senior Advocate of Nigeria, SAN, ó mà ti sọ̀rọ̀ wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó yọ owó ìrànwọ́ epo èyí tó ń pè ní subsidy kúrò lórí epo bẹntiróòlù. Ó lóun kìlọ̀ fún tó, ṣùgbọ́n tó ní Tinubu ò gbọ́, tó sì ní àìgbọ́rọ̀ ẹ̀ ló padà kó bá Nàìjíríà.
Ṣẹ́ gbọ́, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari nìyẹn o. Ṣe ti gbọ́ bó ṣe ń rope bàbá Tinubu? Bàbá ṣe gbọ́ news la máa analyse ẹ̀. Ṣe ti gbọ́ bó ṣe ń rope bàbá Tinubu? Bàbá Tinubu, how market, how far? Ṣe ń gbádùn ẹ̀? Subsidy tó jẹ́ pé Buhari ti yọ kẹ́yìn tó débẹ̀, kí president kan tó wú débẹ̀ ní tó wà mẹ́ẹ̀ máa ti yọ. Kí bàbá Tinubu tó débẹ̀ ní Buhari ti yọ, bàbá kọ́ announce ẹ̀ ní. Ẹ wá gbọ́ ohun tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari sọ. Ó lóun warn bàbá Tinubu pé kó má yọ subsidy, ó máa kó bá Nàìjíríà. Ẹ wo bó ṣe ń parọ́ mọ́ bàbá Tinubu. Kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́ má ní trust kankan nínú Tinubu mọ́. Trust tẹ ní, belief tẹ ní, tẹ fi lọ dìbò 2023, kẹ́ má ní ìkọ̀kọ̀ mọ́ nísìn débi tẹ máa lẹ fẹ́ dìbò fún bàbá yín ní 2027. Ẹ wo bó ṣe ń rope bàbá yín. Ẹ wo irọ́ kàbìtì tí wọ́n pa mọ́ bàbá yín. Wọ́n láwọn kí bàbá yín nílọ̀ wípé kí bàbá máa yọ subsidy o, subsidy tí bàbá fẹ́ yọ yìí o, wàhálà ló máa dá sílẹ̀. Wọ́n ní daddy yìí ò gbọ́. Báwa náà ṣe kí wọ́n lọ nìyẹn pé ẹ má lọ síbẹ̀, yóò dà pé wọ́n ti kí owó elépo bọ̀ wọ́n létí. Ẹ má bínú sá o, Your Excellency. Báwa náà ṣe ké yoyoyo tá pariwo nìyẹn pé ẹ má lọ síbẹ̀ o, tí bàbá Tinubu ò dá wa lóhùn o. Ẹ wá wo irọ́ táwọn yẹn wá pamọ́ bàbá. Ó yá, let's go there. Ó máa loud gan. Ẹ jọra bá yín fà sẹ́yìn díẹ̀. Ó yá.
Tó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò àti olùkọ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Itse Sagay, tó tún jẹ́ àgbà agbẹjọ́rò, ìyẹn Senior Advocate of Nigeria, SAN, ó mà ti sọ̀rọ̀ wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó yọ owó ìrànwọ́ epo èyí tó ń pè ní subsidy kúrò lórí epo bẹntiróòlù. Ó lóun kìlọ̀ fún tó, ṣùgbọ́n tó ní Tinubu ò gbọ́, tó sì ní àìgbọ́rọ̀ ẹ̀ ló padà kó bá Nàìjíríà débi tí ó dé yìí. Ẹ rántí pé lásìkò tí ààrẹ Muhammadu Buhari tó fi ń ṣèjọba, ọ̀jọ̀gbọ́n Itse Sagay ló gbà láti ṣe alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ jẹgúdújẹrá nínú ìjọba ẹ̀. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà jẹ́ ẹni tí wọ́n bọ̀wọ̀ fún púpọ̀ nínú ìjọba Buhari, tó sì jẹ́ pé kó tó gba iṣẹ́ Buhari wọ́n bẹ́ẹ̀ ni. Kódà Itse Sagay jẹ́ kó di gbọ̀ngbà náà wípé yàtọ̀ sí Buhari, òun ò lè gba àṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni nínú ìjọba ẹ̀ èyí tí Buhari buwọ́lù, tó sì jẹ́ pé kò sí ẹni tí ẹnu ẹ̀ka Itse Sagay nínú ìjọba Buhari àfi Buhari nìkan. Ṣá o, lásìkò tí àwọn ọmọlẹ́yìn Buhari àti àwọn alágbá nínú ìjọba ẹ̀ tó ń gbógun ti Tinubu lásìkò tí ètò ìdìbò ọdún tó kọjá tó ń bọ̀, ó ní Itse Sagay ló máa dúró ti Tinubu, tó sì jẹ́ pé gbogbo àtìlẹ́yìn ló máa ń ṣe fún un, kódà tó máa ń sọ̀rọ̀ fáwọn tó ń gbàbọ̀dè sí fún Tinubu. Ṣá o, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe pẹ̀lú ìwé ìròyìn Punch, ọ̀jọ̀gbọ́n Itse Sagay jẹ́ kó di mọ̀ wípé ní ìgbà tí òun gbọ́ pé àwọn àjọ àgbáyé tó máa ń yáyàn lówó ni, ìyẹn International Monetary Fund, IMF, tí wọ́n gba Tinubu nímọ̀ràn pé kó yọ subsidy lórí epo bẹntiróòlù, ó lóun mọ̀ pé oko ìparun ló fẹ́ kó Tinubu lọ. Ó ní ìmọ̀ràn tí àwọn àjọ àgbáyé náà tó máa ń fáwọn orílẹ̀-èdè tó bá ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bíi Nàìjíríà báyìí, ó láwọn ìmọ̀ràn tó máa ń kó bá wọn ni. Ó ní bóun ṣiṣẹ́ gbọ́ pé wọ́n fún Tinubu nírú ìmọ̀ràn bẹ́ẹ̀, níṣẹ́ lòun mọ̀ pé Tinubu tóun sì gbà á nímọ̀ràn pé bó bá nífẹ̀ẹ́ rẹ̀, kó má ṣe yọ subsidy o, wípé kó ní sùúrù dìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà yóò ní ilé ìfọpo rẹ̀ tí wọ́n yóò máa fọ epo, tó sì jẹ́ pé owó epo yóò ti wálẹ̀ nígbà náà kó tó di pé yóò yọ subsidy pátápátá. Ọ̀jọ̀gbọ́n Itse Sagay ní Òun kò mọ̀ pé Tinubu kò ní gbọ́ ìmọ̀ràn náà, tó sì ní lójijì lòun gbọ́ pé Tinubu ti padà yọ subsidy àti wípé kò tẹ̀lé ìmọ̀ràn tí òun fún nígbà náà. Ọ̀jọ̀gbọ́n Itse Sagay wá jẹ́ kó di mímọ̀ pé láti ọjọ́ tí Tinubu ti yọ subsidy lépo tí ké bí eku tẹ́yẹ ò ké bí ẹyẹ, tọ́mọ èèyàn kò fọhùn bí ọmọ èèyàn mọ́ ní Nàìjíríà, tó sì ní ọ̀wọ́n gógó oúnjẹ àti owó mọ́tò àti gbogbo nǹkan ó gba Nàìjíríà, tó sì ní àfọwọ́fà Tinubu ni o, nítorí pé ká ló gbọ́ ìmọ̀ràn ní Nàìjíríà ò ní rí báyìí. Ṣùgbọ́n òun bá fẹ́ kórílẹ̀-èdè kó dára padà, kó tètè dá subsidy náà padà, dípò bẹ́ẹ̀ bí nǹkan yóò ṣe máa le koko lọ rèé o.
Ṣẹ́gbọ́n abẹ́gbọ̀n, ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ gbọ́, wọ́n láwọn advice daddy yìí tó ṣèdí bẹ́ẹ̀bẹ̀rẹ̀bẹ̀ wípé kọ́ máa yọ subsidy. Subsidy tó fẹ́ yọ yìí, wọ́n fẹ́ kó Nàìjíríà sínú ọkọ̀ ìparun ni. Wọ́n ní wọ́n kọ̀, wọn ò gbọ́. Wọ́n ní daddy yìí ò gbọ́. Ẹ má bínú, kọ́ ń wọlé ni. Wọ́n ní daddy yìí kan tí ikú, wọn ò gbọ́, wọn ò yí ẹ̀, etí ń dùn wọ́n nígbà yẹn ni. Mo bọ̀ jẹ́ sáyé, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ wo bí nọ́mbà tí mo fẹ́ pè é wà bí báyìí. Wọ́n ní daddy yìí, ẹni tó pè mí jàre, sorry. Wọ́n ní daddy yìí kọ̀, daddy yìí ò gbọ́. Wọ́n ní nísìnyí báyìí, aṣòwò abámọ́yẹ mọ́mọ́yẹ ti rìn wòwò wọjà nígbà tí wọ́n mọ̀ wípé wọn ò lè ever ever dá subsidy yẹn padà. Wọ́n ti yọ, ó ti bàjẹ́, ó ti bàjẹ́ ná. Ohun tó ti bàjẹ́ tí ò ṣe é tún ṣe, òun lọ̀rọ̀ yẹn. Okay, one minute, ẹ má bínú, mo ti sáré dẹ́ni yẹn lò. Now, ẹ wẹnu lẹ̀, ṣé wọ́n lè nǹkan tó ti bàjẹ́ ní Nàìjíríà níbi tó bàjẹ́ dé nísìn, ṣé wọ́n lè rí túnṣe mọ́? Ṣé wọ́n lè rí túnṣe mọ́? Ṣé subsidy tó bá dá padà lẹ́ni eléni, ṣé petrol lè padà sí 200 per litre? Wọ́n á sọ fún yín ni pé gradually by gradually ni, because kì í ṣe ẹsẹ̀kẹsẹ̀ tí wọ́n yọ subsidy ní petrol di 1,200. Wọ́n wá sọ fún yín pé nísìsiyìí tó dẹ̀ ti dá subsidy padà o, wọ́n máa máa ṣe owó yẹn padà díẹ̀díẹ̀díẹ̀, lọ́ máa máa gé wálẹ̀. Bó ṣe jẹ́ pé díẹ̀díẹ̀díẹ̀ ni wọ́n gbé yín dé orí 1,200, wọ́n wá sọ pé díẹ̀díẹ̀ lọ́ máa máa gbé yín padà. At the end of it, petrol yẹn wálẹ̀, àríwá ẹ̀rí á wà ní ₦500 per litre. Ká má wá sọ wípé wọn ò lè ṣe. Ṣé mọ̀dí tí Tinubu kò ṣe lè dá subsidy padà? Tí Tinubu bá dá subsidy padà, báwo lẹ ṣe fẹ́ kí refinery Tinubu kó ṣiṣẹ́? Báwo lẹ ṣe fẹ́ kó ṣiṣẹ́? Gbogbo àwọn tó ń jẹ nídìí ìbàjẹ́, tó jẹ́ wípé láàárín ọdún kan, owó tí wọ́n ti make tẹ́lòmíì wọ́n ti make, ó ti ju owó tó ti make látìgbà tó ti dáyé lọ pẹ̀lú ọ̀rọ̀ subsidy. Ṣé ẹ̀rọ bí gbogbo wọn máa fọwọ́ sí kí wọ́n dá padà? Gbogbo ohun tá a ṣe sọ wípé àfi ká dá dúró ni. Foundation yẹn ti collapse, kò sí bó ṣe fẹ́ pàṣẹ ẹ̀ mọ́, kò sí bó ṣe fẹ́ renovate foundation Location 9. Foundation yẹn ti wó, ó ti crack, ó ti rú. Tẹ́ bá gbọ́, ó rún jẹ́gẹ́jẹ́gẹ́, ó ti rú. Gbogbo tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari tó sọ yìí, àjọmọ́ gbogbo wọn ni o. Wọ́n mọ̀ mọ̀ ni ẹ̀ẹ́dẹ̀ tí rí kankan. Wọ́n sì máa ṣe tó ju eléyìí lọ fún President Bola Ahmed Tinubu. Wọ́n sì máa kébò sí aládùúgbò lé bàbá yẹn lórí kúrò l'Aso Rock yẹn láwọn Fúlàní yìí. Wọ́n á ṣètò the extent wípé ẹlòmíì ọmọ Yorùbá tó bá gbọ́ orúkọ Tinubu lásán, á máa wá àáké tó fẹ́ fi ṣá. Níbi tí wọ́n máa turn everything upside down. Ẹ máa hate Tinubu from A to Z, ẹ máa hate ẹ wípé ó ṣe ìkáyé. Ṣé mo pé àwọn kan tí regret sí pé wọ́n tẹ̀lé Tinubu, àwọn kan tí regret tí wọ́n ti tọrọ astagfirullah, àwọn làwọn confuse àwọn èèyàn pé kí wọ́n tẹ̀lé bàbá Tinubu. Àwọn ò mọ̀ pé bó ṣe máa dà lélẹ̀. Àìmọye, lọ wo social media, go and look. Ẹ lọ wo Facebook, ẹ lọ wo YouTube, ẹ lọ wo Twitter, ẹ lọ wo TikTok, kẹ lọ wo bí àwọn ìyálọ́jà, àwọn onímọ́tò, àwọn ọmọ school, gbogbo wọn, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí bàbá Tinubu, bí wọ́n ṣe ń condemn bàbá Tinubu. Ẹlòmíì tí hate bàbá Tinubu ju ọ̀tá tó pa lọ́mọ jẹ lọ. Ẹlòmíì tí hate bàbá Tinubu ju ìgbẹ́ díẹ̀ lọ. Níbi tí àwọn Fúlàní tí wọ́n turn everything upside down mọ́ bàbá Tinubu lé lọ́wọ́. Ṣẹ́yìn ìjọ tèmi tuntun ti mọ̀ wípé yes, mo ti mọ̀ tẹ́lẹ̀ o. Ìjọ tí mo wá mọ̀ finally pé ah, no going back lọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó máa loud gan. Òun ni ìjọ tí mo wo program bàbá Tinubu, tí bàbá Tinubu sọ wípé àwọn ń gbìyànjú Go and look at the body language of that man. You will know that Tinubu is not happy, but he have no choice. Òun ló fà á tí bàbá yẹn fi ṣe kíni, tó fi sọ rẹ̀ dàṣàkẹ́ ní sí tó ti gé létí lọ, tí ò tẹ̀ gbọ́n kankan mọ́. Ohun tó bá máa ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Nǹkan tó jẹ́ kí bàbá Tinubu sọra wọn dé àṣàkẹ́ nìyẹn, tó ti gé létí lọ, tí wọn ò fi kí ẹ̀ mọ̀. With that speech tí mo rí tí bàbá Tinubu sọ, fídíò ni bàbá ní àwọn gbìyànjú, àwọn work hard láti make sure wípé everything ó wá sí bí gbogbo ará ìlú ṣe fẹ́. Do you think Fulani are stupid? They were in a hall. Ó dà pé jọyẹ ló ń ṣe, mo fẹ́ rántí nǹkan tó ṣe ni o. Ó dà pé October, not last year, is this year, àbí June 12 ọdún yìí tí wọ́n ṣe or something like that. Ìkọ̀kọ̀ ló ṣàṣeṣá ní Nàìjíríà tí bàbá Tinubu, gbogbo wọn wà nínú hall, tó sọ pé wọ́n jẹ dinner night, tí bàbá Tinubu bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn governor ilẹ̀ Haúsá one by one, tí gbogbo wọn dìde báyìí, tó sọ pé èmi rèé, mo wà ń bí, mo wá, mi ò gbélé jókòó. Bàbá Tinubu ò dárúkọ governor ilẹ̀ Yorùbá ẹyọ kan báyìí nínú hall yẹn. Ìjọ yẹn ni bàbá give speech wípé "I do dọ̀bálẹ̀ because I'm a typical Yorùbá man." Ìjọ yẹn ni bàbá Tinubu ṣubú lórí kìíní. Alẹ́ ẹjọ́ kejì tó wá jẹ dinner night ni bàbá give speech yẹn nínú hall tó ti jẹ dinner night wípé "I do dọ̀bálẹ̀. Some people are saying bàbá ṣubú. I do dọ̀bálẹ̀ because I'm a typical Yorùbá man." Ìjọ yẹn ni mo wo fídíò yẹn tí bàbá yẹn ti sọ̀rọ̀ yẹn wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn tí ń ṣiṣẹ́ lé lórí, everything ṣe máa come to good. Nígbà tó débi tí bàbá yẹn ti sọ statement yẹn, gbogbo nu hall tó wọ yeyeye, nígbà tí bàbá bá ti dákọ̀ wọn, tó máa dìde sókè, tó máa pàtẹ́wọ́ fún wọn, tó gbogbo wọn ń rojọ́, tó ń ṣe gbìjìgbìjì, everywhere pa lọ́lọ́ ni, because wọn ò fẹ́ kí bàbá yẹn ṣe débi tẹ máa gbádùn ẹ̀. Adé sọ fún yẹn, padà wá sílé. Yorùbá Nation ní solution. Ìra Fúlàní kò fẹ́ kòkòrò dénú. Èrè àwọn people yìí kò fẹ́ kòkòrò dénú. Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Bàbá Tinubu, ẹ padà wálé. Ọlọ́run ti bless yín, Ọlọ́run ti kẹ́ yín. Gbogbo nǹkan tí ẹ̀yin nìkan tẹ́ lè fi build a new country, Ọlọ́run ti yọ̀ǹda ẹ̀ fún bàbá Tinubu. Àfi tá a bá fẹ́ tọra wa lókù, àfi tá a bá kàn ṣe ẹ̀tanú. Gbogbo nǹkan tí èèyàn lè fi build the country, new country, gbogbo ẹ̀ ní bàbá Tinubu ti ní, but bàbá Tinubu ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbà, all in the name of wípé ẹ wo wípé nígbà tá a bá dá dúró sí, ìgbà wo la fẹ́ stand on our feet? Ẹ wá mọ̀ wípé kò sí ohun tó ṣòro ṣe fún Ọlọ́run. Ó máa ya everybody ní ẹnu, ó máa ya gbogbo orílẹ̀-èdè káàkiri ayé, ó máa yà wọ́n lẹ́nu tá a bá gba Yorùbá Nation, ní ìṣọwọ́ tí Ọlọ́run máa fi bùkún orílẹ̀-èdè wa, ní ìṣọwọ́ tí orílẹ̀-èdè wa tó máa fi gbèrú, ní ìṣọwọ́ tí orílẹ̀-èdè wa tó máa fi di giant of Africa. Ó máa shock àwọn orílẹ̀-èdè káàkiri. Àwọn orílẹ̀-èdè míì tí wọ́n ti dúró láti àìmọ̀, tó ti dá dúró láti àìmọye ọdún sẹ́yìn, wọn ò ní ní oore ọ̀fẹ́ tí àwọn ọmọ Yorùbá máa ní. Ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀. Tá a bá gba Yorùbá Nation, tó máa rán yín létí, oore ọ̀fẹ́ àti ẹ̀bùn tí Ọlọ́run máa fi fún wa, wọn ò ní ní. Ìgbéga tí a máa ní ní ilẹ̀ Yorùbá, wọn ò ní ní. Wọ́n tún máa wo àwòkọ́ṣe títí wá láti fi build àwọn country míì tí ilẹ̀ Yorùbá bá dúró tán. Gbogbo àwọn tó ti sọ power nù, tó ti sọ àṣẹ nù, tó ti sọ so many things nù, everybody máa ríre padà. Àṣẹ máa padà sẹ́nu àwọn tó yẹ kí wọ́n láṣẹ lẹ́nu. Agbára máa padà sọ́dọ̀ àwọn tó yẹ kó ní agbára. Ohun tá a ṣe ní ká gba orílẹ̀-èdè wa nìyẹn. No that pé anybody kórìíra bàbá Tinubu, no that pé anybody ò fẹ́ bàbá Tinubu àbí ajé ọ̀tá ìran wa. The only solution ni kí ìran wa bọ́. Ẹ wo láti bí 2 months ago, ẹ̀yin ìyẹn bá mi share program yìí. Bàbá Tinubu face a lot, kò ṣe bọ́ síta wá sọ ni, nítorí irú àwa báyìí, ká má bàa fi wọ́n ṣe yẹ̀yẹ́. That is why you people say baba travel, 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 France, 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 France. Baba wá support ni, bàbá wá support ni. Tí bàbá bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, inú bàbá ò dùn. Tí bàbá bá wà ní France ni bàbá Tinubu rí dùn náà tayọ. Ẹ bá mi share program yìí kó débi tó bá yẹ kó dé. Ẹ jù sínú àwọn politicians group pẹ̀lú nǹkan tí àwọn Fúlàní yẹn tí wọ́n dánwò. And bàbá ti gbìyànjú láti make sure wípé Nǹkan ò lọ bí àwọn Fúlàní yẹn ṣe fẹ́ kó máa lọ, but gbogbo ìgbìyànjú bàbá yẹn, pàbó ló já sí. Now look at it, bó ṣe ń bọ́ta lọ́tún, lọ́ bọ́ta lọ́sì, lọ́ bọ́ta from nowhere, tí wọ́n wá ń takù bàbá Tinubu, tí wọ́n sọ fún gbogbo wa wípé èèyàn burúkú ni bàbá Tinubu. Kò sẹ́ni tí ò ní ti tẹ̀ lọ́wọ́. I'm not supporting bàbá. The more tí bàbá ò ti gbà láti ṣe Yorùbá nation, I will never support bàbá, but I will say the truth. Bá a ṣe sọ wípé Tinubu ò dá, Tinubu ò dá, ó sì ní àwọn aspect kan tí Tinubu fi dá. Ọ̀tọ̀ ni mission Tinubu tí wọ́n fi lọ jẹ president. Tinubu want to break name pé yes, ìdílé ti tèmi náà jẹ president, and I want to be the best president all over I want to be one of the best presidents all over the world. That was Baba's plan, but look at it today. Tó bá sọ wípé president tó worst jù ní gbogbo àgbáláyé, they will point at him. Yes or no? They will point at him wípé is the most worst president táwọn èèyàn ti rí, and it's not his fault. Ẹ wo gbogbo nǹkan tí Olúrẹ̀mí Tinubu sọ, tí màmá yẹn sọ nígbà tí wọ́n fẹ́ jẹ president. Màmá mean it, but nígbà tó débẹ̀, if you cannot join us, you stay away ni. Òun ni wọ́n fi ṣe. Èló ló fẹ́ fi ra mọ́tò fún Olúrẹ̀mí Tinubu tí ò ní? But wọ́n débẹ̀ tán, wọ́n yí ọpọlọ wọn padà, wọ́n yí ọkàn wọn padà. Májẹ̀mú ìwà burúkú tó wà nínú Aso Rock yẹn, wọ́n gbé wọ̀ wọ́n láṣọ. Tó bá mọ̀ ní kọ́ máa fa Aso Rock ṣẹlẹ̀, kọ́ máa tẹ̀rí wọbẹ̀. Tí Tinubu bá tẹ̀rí wọ Aso Rock ni, kò ní dàbá ìmọ̀ bàbá yẹn lọ́wọ́. But bàbá náà ti débẹ̀. Ẹ wò gbà tí wọ́n débẹ̀, kí ni first thing tó kọ́kọ́ ṣe? Mọ́tò lọ́kọ́kọ́ rà fún first lady. First lady ò lè kọ́. Ṣé Tinubu, Olúrẹ̀mí Tinubu lè wọ mọ́tò méjì papọ̀ ni? Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni wípé wá ń ta máa ń ṣe nìyẹn. Tó bá dẹ̀ ti gbà á, o ò lè sọ wípé wọn náà jẹ́ ń bẹ̀ mọ́, ò lẹ́nu mọ́ ń bẹ̀ nìyẹn. Kò dẹ̀ sí bó ṣe máa ṣe tó ò ní gbà á nígbà tó fẹ́ kú, tó fẹ́ yè. Now look at it today. Olúrẹ̀mí Tinubu wá dẹni tí ò lè bọ́ síta, màmá dẹni tí ò lè bọ́ síta kí wọ́n proud, kí wọ́n bọ̀ sí pé yes, àwa Tinubu family o, báyìí kẹsàn báyìí káwòdì, káwọn èèyàn á máa ṣe màmá o, màmá o, màmá o, orí iṣẹ́ ni Olúwa dá màmá sí fún wa. Wọn lè kọrin yẹn fún Olúrẹ̀mí Tinubu mọ́, àfi tó máa gbé ìyá yẹn ṣe pé ṣàròbó dùn mọ́ wọn nínú ni. Kò dùn mọ́ wọn nínú, ṣùgbọ́n nítorí pé àwọn náà ti jẹ́ olójú kòkòrò, àfẹ̀mí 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 àfẹ̀mí, àwọn olólùwò pa wọn lè ṣe. Wọn ò dẹ̀ mọ́ pé ogun Nàìjíríà ti kọjá nǹkan téèyàn kan máa dojú sọ. Yorùbá, ẹ jí, ẹ má sùn. This is not it's just the beginning. This is just the beginning. Ẹ máa rí pé game yẹn máa loud, go máa bad baddest by the time tó bá ṣe tán pẹ̀lú wọn bẹ́ẹ̀. Wọn ò ní rántí gbé luggage tó gbé wá sórí ọ̀kọ́, máa bá wọn fi ránṣẹ́ sí Bourdillon padà ni. Tó bá wá wù yín, bàbá Tinubu, kẹ́ gbọ́. Tó bá wù yín, kẹ́ gbà. Ẹ jẹ́ kí ìran wa kó dá dúró, kí àwọn Fúlàní darandaran, àwọn Fúlàní ìkà, àwọn apààyàn wọ̀nyí, kí wọ́n padà wá jẹ́ kábàámọ̀, because wọ́n ti fẹnu wọn sọ, wọ́n ní àwa ní koríko táwọn ń jẹ. Wọ́n ti gbàgbé pé láìsí koríko, àwọn ò lè ṣayé, àwọn ò lè survive, ọmọ akú ni. Ẹnu wọn ni wọ́n fi sọ wípé àwa Yorùbá ní koríko táwọn ń jẹ. Wọ́n ti wá gbàgbé pé tí koríko yẹn tí Ọlọ́run bá mí sí ilẹ̀ kó wu koríko tó da jáde, wọn ò lè survive, wọ́n máa gbẹkú ni, ebi apá wọn kú. So ẹ jẹ́ ká dá dúró títí wa. Gbogbo ọmọ Yorùbá, let's join hand together. Gbogbo ẹ̀yin politicians, come back home. Ẹ jẹ́ ká dá dúró kí ìyà jẹ Fúlàní. Àìmọye politicians Yorùbá mi tó jẹ́ pé ibi tí olóṣèlú Fúlàní bá ti sọ̀rọ̀, wọn ò bí ìyálà ìyá wọn rè kọ́ mi bẹ̀, wọn ò bí bàbá wọn rè kọ́ sọ̀rọ̀. Fúlàní ló ń kí lọ́wọ́, Fúlàní ló ń sọ̀rọ̀. Wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n sọ á, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n mí. Ṣé ìgbé ayé gidi nìyẹn? Fúlàní wá ń dà yín ríboríbo, Fúlàní sọ yín di màálùú, ó wá fi ọ̀pá, ó wá fi ń da gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nínú òṣèlú Nàìjíríà, ó wá ń dà yín ṣìbáṣìbò. Ẹ gbọ́ gbogbo ohun tí wọ́n sọ nípa yín. Ó ní one video, èyí tẹ́ ẹ bá follow page wa, kẹ́ tẹ notification bell, ẹ máa máa miss program wa. Ó ní fídíò kan tí mo gbé wá. Ẹ gbọ́ nǹkan tí olóyè àwọn Miyetti Allah tó sọ. Ó ní fún ẹ, ó ní you are just running up and down. Ó bọ́ta, ó sọ boldly ni, kò sọ ní kọ̀rọ̀, kò sọ ní màjá gbọ́, kò fi ṣe Tinubu kìíní kan no. Wọ́n gbójú síta ni. Àwa Yorùbá là lè sòótọ́ ọ̀rọ̀.
Tẹ́ máa fi kú lé wa kiri. Yorùbá tó bá ti pè yín ṣàkíyèsí, ẹ máa ní defamation of character. Òtítọ́ ti sọnù lọ́dọ̀ ọmọ Yorùbá. Owó lọ́wọ́ la dẹ̀ ń ra rọ́ nísìn. Irọ́ ló ń tàbí èlùbọ́ lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá nísìn. Máa yẹ bọ́ síta, ẹ gbọ́ gbogbo ohun tó sọ. Ó ní kí Tinubu máa gbọ́, ó ní kò lè lọ 2027. Ó ní gbogbo àwọn tó dé ṣẹ̀ṣẹ̀ recruit síbi ipò, ó ní tó bá ti lọ, wọ́n máa tẹ̀lé. Tí gbogbo wọn bá ti wá lọ, ibo ni Yorùbá fẹ́ fojú sí again? Báwo la ṣe fẹ́ ṣọ̀rọ̀ wa? Ìjẹ́ tí Tinubu bá kúrò ńbẹ̀ lẹ́nìí, ìjẹ́ wọn ò ní gbẹ̀san lára ọmọ Yorùbá? Ẹ́ ṣé wọn ò ní gbẹ̀san lára ọmọ Yorùbá? Bí eré bí eré, 2022 ló ẹ 2024 ló parí, a máa mú 2025. Tàbá ibi tá a jòkó sí náà ní 2025 máa pé, ní 2026 á lọ, 2017 á dé, 2027 á dé. Tó bá wá dé, tó bá gbá daddy yín jáde l'Aso Rock, tó lù wọ́n ní kùmọ̀ kúrò l'Aso Rock, tó fi wọ́n ṣẹ̀sín kúrò l'Aso Rock, tó ṣẹlẹ́yà, ibo lẹ fẹ́ fojú sí? Ibo lẹ fẹ́ fojú sí? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Gbogbo àwọn tí daddy yín recruit, wọ́n ní gbogbo wọn làwọn bàbá yín flush out kúrò l'Aso Rock ní post tó fi wọ́n sí. This man was saying it boldly wípé kí Tinubu má rò bóyá òun lè lọ kó àwọn international force wá láti France. Ó ní it's not going to work. Kí ló mìí tó fi sọ bẹ́ẹ̀? Ogun wo ló ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Kí ló ń ṣẹlẹ̀ láàrin Tinubu àtàwọn Miyetti Allah àti gbogbo àwọn Fúlàní leaders tó fi lè bọ́ síta sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Kí ló gbà lérò tó fi sọ wípé bàbá lọ sí France, ó fẹ́ lọ kó àwọn foreign military wá, kò dẹ̀ ní ṣiṣẹ́? Ṣé bàbá sọ fún wọn pé àwọn lọ kó military wá ni? Mo gbé fídíò yẹn wá báyìí, mo play ẹ̀ káwọn èèyàn máa gbọ́. Ìdí tá a fi máa ní kí ẹ máa bá wa share nìyẹn, káwọn èèyàn máa gbọ́ bí màá yẹn ṣe ń lérí fitafita fitafita mọ́ President Bola Ahmed Tinubu. Kí láǹfààní ẹjọ́ yẹnu yóò kálù lọ? Wọ́n làkúkú joyè ó sàn ju mojo yẹnu yóò kálù lọ. Àwọn ọmọ Yorùbá nìkan lẹ lè halẹ̀ mọ́. Ẹ ti gbàgbé ni pé ìṣẹ̀dá wa, ẹ̀mí àwọn kan lẹ fi gba ticket, lẹ fi wọlé s'Aso Rock. Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. There is nothing like location 419. Location 419 ti lulẹ̀. Ẹ jí, ẹ jára yín, ojú òní tiwa àní wẹ́nikẹ́ni tí ẹ jọ. Ẹ wá ra aṣọ o, ìtọ́jú ni ló pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Ṣé kí n máa tú aṣọ? Ṣé kí n tú? Ṣé kí n tú? Ṣé kí n tú? Ẹ wá ra aṣọ o, ẹ wá ra aṣọ o, ẹ wá ra aṣọ. Ọdún ti dé o, ọdún ti dé. Àdẹ̀ tó ti láwọn new new arrival náà, máa wá display gbogbo ẹ̀ fún wa tá a bá ti fẹ́ ṣe episode 7. Ah, ẹ wò ó lẹ́tìkẹ̀ series 7 tá a bá ti fẹ́ wá ṣe fáwọn onítìrì. Series yẹn máa bá dì gan. Mo sọ fún yín, mo ní tí ẹ bá release another content, bí atójú bá tí ìpẹ́ ti ṣẹ̀ṣẹ̀ ti ṣẹlẹ́yà, àwọn etí mo ti ní lọ́wọ́ máa fi ṣe series 1 to 20. Series 7 ni mò ń gbé bọ̀. 7 yẹn máa loud gan. Ẹ́ ó máa lẹ́tìkẹ́ ẹ̀ ní wò tán. Ìyá yín, ìyá ńlá ìyá yín kò ní wò tán. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ pátápátá, tẹ dalẹ̀ ọmọ Yorùbá, tẹ jẹ́ ká bára wa níbi tá a bára wa lọ́jọ́ ti tòní. Ẹ subscribe sí YouTube channel àbí kẹ́ tẹ notification bell. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Èmi gángan lèmi. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, wọn ò ní fẹ́ lómi ṣe gbogbo àwọn olólùfẹ́ mi láṣẹ Èdùmàrè. Mi ní wá ayé tí ẹ̀ ní gbọ́mọ gbé, ẹ̀ ní gbọ́mọ sí, ẹ̀ ní tọ́nà wo bojì ọmọ láṣẹ Ọlọ́run Ọba tó dá ayé àti ọ̀run. Ìwọ̀nba díẹ̀ tó kù kọ́dún yìí kó parí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi gbé tìràbàyè. Ẹ jẹ́ ká tún jọ bára wa sọ̀rọ̀ ìṣítí, bí ẹ̀yà tẹ̀ tún jẹ́ kí yí àwọn èèyàn ṣí ẹ bí á fún díẹ̀, a lè rí àwọn èèyàn. Kò sẹ́ni tó mọ bí tí ìgbà táńgẹ́lì kọjá, kò dẹ̀ sẹ́ni tó mọ ẹnu ẹni táṣẹ wà. Ó lè jẹ́ comment yín lásán nígbà tí fídíò yìí bá débi tó yẹ kó dé, òun náà máa rí tí iye wọn máa ṣí, tí iye wọn máa ṣí, tó máa mọ̀ wípé yes, òṣì làwọn ń ṣe. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tiwa. Ẹ wá ra body cream o, ẹ wá ra aṣọ, ẹ wá ra jewelries, ẹ wá ra bag, ẹ wá ra gbogbo nǹkan tá à ń ta, spiritual items, àgbo níléeṣẹ́ TL Natural Herbal. Ẹ pè mí sórí aago. Lady K Ìfẹ́ Olúwaṣọ, ire o.